Ọwọ́ ọlọ́pàá tẹ ẹgbẹ́ adigunjalè ẹlẹ́ni márùn-ún tó ń yọ àwọn aráàlú lẹ́nu. Ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá agbègbè Kurmi níjọba ìbílẹ̀ Bakori nípínlẹ̀ Katsina làwọn ẹgbẹ́ adigunjalè ẹlẹ́ni márùn-ún kan tí wọ́n máa ń fi gbogbo ìgbà dààmú àwọn aráàlú wà báyìí. Àwọn tọ́wọ́ ti tẹ̀ ní Sharhabilu Dahiru, ẹni 20 ọdún, Abubakar Tọkọ̀, ẹni ọdún 25, Kasamanu Abdullah, ẹni 20 ọdún, Abdulrahman Shuaibu, ẹni 20 ọdún, àti Suleiman Sanusi, ẹni 20 ọdún. Ẹ̀sùn tí wọ́n fi kan gbogbo wọn pátá ni pé wọ́n níbọn ìléwọ́ àgbélẹ̀rọ lọ́wọ́ tí wọ́n fi máa ń ja àwọn aráàlú lólè nígbà gbogbo. Aláròye gbọ́ pé ọjọ́ pẹ́ táwọn ẹgbẹ́ ẹlẹ́ni márùn-ún ọ̀hún ti ń lọ káàkiri ìgboro, pàápàá jùlọ lágbègbè Kakumi níjọba ìbílẹ̀ Bakori kan náà, tí wọ́n sì máa ń ja àwọn èèyàn lólè kọ́wọ́ tó tẹ̀ wọ́n láìpẹ́ yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá náà, ASP Abubakar Sodiq Aliyu, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ 20 oṣù kejìlá ọdún yìí sọ pé òwúyẹ́ kan ló wá ta àwọn ọlọ́pàá agbègbè náà lólobó lọ́jọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kejìlá ọdún yìí, táwọn sì lọ́ọ́ fọwọ́ òfin mú gbogbo wọn pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọdẹ àdúgbò. Lára àwọn ohun ìjà olóró táwọn ọlọ́pàá gbà lọ́wọ́ àwọn ọ̀daràn ọ̀hún ni ìbọn AK-47 àtàwọn ohun ìjà olóró míì gbogbo. Síwájú sí i, alūkkóró ní lójú ẹsẹ̀ táwọn ti fọwọ́ òfin gbá gbogbo wọn mú ni wọ́n ti jẹ́wọ́ fáwọn agbófinró pé lóòótọ́ làwọn máa ń lọ káàkiri ìlú láti digunja àwọn èèyàn lólè. Wọ́n láwọn máa tó parí ìwádìí nípa wọn, táwọn sì máa fojú gbogbo wọn ba ilé-ẹjọ́ kí wọ́n lè fi mú kàtà òfin. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.